Salamu alaikum. Inshallah, today is a 19th, Tuesday, 19th of May, 2020. Today is the commissioning day of Inshallah Peaceful Peace Import and Export Limited. We have a lot of varieties taking place here today. We are doing the commissioning of our factory. We are doing the commissioning of our transportation system, which comprises of carrier, container carrier, a local bush bag carrier, and even tricycle. Those are the different types of machineries that we are commissioning today. But that does not stop our activities. We are going to be showing you some activities going on here. The sorting of charcoal is still going on, and into grade 1, grade 2, and barbecue. Those are the three grades that we have here, and you can see what is happening here. They are trying to rebag. They are trying to rebag all our barbecue, I mean our sparks. Those sparks, you can see the work is also going on. We are going to check. Like we did say, the commissioning is taking place proper today, and we are going to be showing you different kind of activities that we are doing here, inshallah. You can see our grade 1 has been sorted out here. I think we have some spark here. You can see these are professionals. They know where to put the spark. All this one, we have spark inside this place. This is not going to form a very good charcoal for us, and that's why you can see they are putting them aside. These are very good. You can see the sand. These are very good charcoal, and you can see that is what they are doing over here. And you can see the number of people that are working for us. So that is what we are going to do. We started. Please come over. We started with this charcoal business, and we are moving gradually. We are moving gradually into coconut shell charcoal, and as we speak, we have massive projection for coconut charcoal, and we are taking into consideration the deforestation, and we know maybe with time the burning, the cutting of trees might probably be banned. Even if this come to life, we are still in a very big business, and that's where we are calling on all our investors to be steadfast, and there's no cause for alarm. We will be showing you the process of making charcoal from coconut, inshallah. So, this is the section of the coconut that we're talking about. Like I did say, we are going massively into coconut charcoal production. We have three different types. We have raw, as you can see, this is raw charcoal shell. I mean, raw coconut shell. This raw coconut shell can be turned into charcoal. And these are just waste products that we get from tropical area. We have quite a lot of them from Badagry, the coast area. And when we have this, we are going to process it. We are going to show you the process of making charcoal from this coconut shell. You can see my workers here. The first step when this is brought down is to have this coconut shell well cleaned. It's going to be clean before we go to the next stage. And that you can see what they are doing. That's their work. They clean depending on the number of tonnage which they can cover in a day. So after cleaning, we go to the next stage. Let me show you. We have a lot of coconut suppliers. They supply us coconut. We have a very big warehouse where we keep coconut shell. We only bring the few that we are going to work on to this place. So we have a very big, massive warehouse where the store manager receive coconut from Badagry, from Kano, from all parts of the tropical water coast area, and they store it. So we use our vehicle to bring some of this coconut shell into this place to commence the process. And this process that we are doing here is a local processing. We have industrial processing of it. But whatever that is happening here, it's a manual one. And the automation of it is also taking place at a different location, which we are going to show you. We have clean. Clean is a system of burning, you know, by controlling the oxygen, and you have massive turnout from it. But we'll show you the manual burning from here, the process. Let's move. We also have, all these are going to be worked on. They are going to work on this within the next few days. They are going to clear. The first stage is this. First stage. This is a drum. This drum is serving like a kiln. A kiln, but it's still a manual one. The clean one we put here, and they will set fire from under.
You understand what I'm saying now? They are going to set fire from under. We are going to show you the process of the one that is running. You can see some of them are running. What you are seeing is about fuel. This is about fuel from the burning process. You can see that's a gas. If I put fire on this, it will light up. You understand? So let's go to the next stage. Of the materials. You understand? I'm not going to explain details because of time. These are part of the material. This is a fire escalator. So this brings fire and is not poisonous. This is gotten from palm kernel. This dust that you are seeing is gotten from palm kernel, you know, to set this on fire, because you cannot use hydrocarbon, which is petrol or diesel. You cannot use any of those here, because don't forget, this coconut charcoal is being used for so many things, even toothbrush. You understand? They are using it for, but we'll come to that. So this is how they start. They use this one to set the fire. The next thing, after putting the coconut shell, this is what they have. This is what we are going to have after putting. What you are seeing here is biofuel. If I put my light here, you see huge fire coming up. So this is the process. We are going to have a massive, a very big, please move back, move back. A very big, you can see, you cannot move too closer. You know, the cameraman should also be careful there. I mean, it's part of the safety. You understand now? So they are going, they know what they are normally doing here. They are going to fill this place. And then what you have after burning, they need nothing less than 48 hours. Nothing less than between 36 hours and 48 hours to cool down completely. For this to cool down completely, then after cooling down, let's see what we have. After cooling down, this is what we have. We have this one as a byproduct. Remove this one from there. We have this one as a byproduct. This is the coconut. Give me the raw coconut. The raw coconut. This is what we are going to have. What we have turned the coconut to, this is where we started from. This is what we are having. This that we are having can now be used in different ways. We can form briquette from it, and we can even sell directly. There is a big market for this. There is a very big market for this alone. There are three sections. If we grind this one, if you go further and grind this one, there is a market for the powder type. And if you also go further by forming a briquette from it, there is also a market for it internationally. You can see how big the market for coconut charcoal is. And this, there is no amount of coconut that we produce here in our yard or in Nigeria, either in form of a powder or in form of a briquette, that we can meet the market demand. You understand? If you get 20 containers today, there is a market for it immediately. Instantly, you will get paid. So that's why we are now going industrial about this. You understand? Very soon, when the industrial burning system is ready, we'll be showing you. And that's why we are now telling our investors also that we need massive investments on this. And even the cocoa, I mean, the charcoal that we started with, you understand? If tomorrow government say no more cutting of tree, you understand? Except probably you buy the bush, you understand? They have limited the number of charcoal, wood charcoal that we can get, if we can get at all. But now we are having enough succor. So we go back, we have started, we have been very proactive. We don't wait until when the king is slammed. You can see. So this is just what they did yesterday. You understand what I'm trying to say now? So now, let's now go after here, we will now show you how we turn this to briquettes. We'll show you how we turn this to, and that will be on our factory, inshallah. We will go there. Well done. Thank you. When we're about to finish.
So you have to mix it with water.
Yes, there is a cassava, I mean, there is a charcoal flour there as a binder, but water has to go inside to make it a mold.
Is there charcoal flour?
Yes, yes, that's it. It's the normal starch. It's the starch. Okay. Because everything that we are using here is a consumable item. Because of what they use it for. They use it to bake their fish and everything. Put enough. Where is the cameraman? Can't handle the two. Where is this one? Where is your second?
Are you ready? Engineer, are you ready?
No, no, no. I want to pack it first. Come and use that shovel to help him now.
So this is coconut
Yes, that's the coconut. Yes, that's what we process into this one, grind it. So it has to be money.
The coconut shell, we grind it and form this dust. Sorry.
Just use
This is coconut.
Nígbà wá lásìkò àdé mix ẹ̀ náà ni èmi náà ń try láti jẹ èdè ilẹ̀ wa lẹ́nu díẹ̀, so ẹ bá mi gbà bẹ́ẹ̀ jọ tó lọ́nà. We start by making mention of our Peaceful Peace, Inshallah and Darussalam. Ọ̀nà mẹ́ta òun ni iléeṣẹ́ yìí ni ó pín sí. Ìkan àkọ́kọ́ nínú ẹ̀, à ń pè ní Inshallah Investment Limited. À ń pè ìdàkejì ní Peaceful Peace Import and Export Limited. A dẹ̀ ń pè ìdàkẹta yẹn ní Darussalam General Trading LLC. Ìyẹn wà ní ilẹ̀ àwọn Arab lọ́hùn tó ń pè ní Dubai. Kí ni ó fà á tí a fi pín sí ọ̀nà mẹ́ta báyẹn? Màá sáré fi ẹnu bà á níbẹ̀. Ìgbà tí a bẹ̀rẹ̀, tí a wọ inú ìlú yìí wá, èédú, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ó common ní bíbà yìí, èédú yẹn náà la wá dé bíbà yìí pé kí a máa kó èédú yẹn ní kéréje kéréje lọ fún àwọn buyers wa ní ilẹ̀ òkun. A ta èédú fún àwọn tó ń yan àgbàdo, a dẹ̀ ta èédú fún àwọn tó ń yan ẹja. Àwa gbé e lọ sí òkè díẹ̀, à ń tà á fún àwọn tó wà lókè òkun. La ṣe fún ní orúkọ ẹ ṣe ń wò ó pé barbecue grade one and grade two. Each and every one of these products has its own separate market. The market of grade one is different from market of grade two and is different from market of grade barbecue. Bẹ́ẹ̀ni, gbogbo wọn, nǹkan kan náà ni wọ́n fi wọ́n ṣe. Quality wọn ló kàn yàtọ̀. Èédú ni èédú ń jẹ́. Ẹ wọ́n sọ pé, "Ah, èédú lẹ tó pọ́nlé báyìí, tẹ tó ń pè ní orúkọ èédú làwọn ọmọ èédú fún." Bẹ́ẹ̀ náà ni èédú lè dúdú àádì kankan mọ́. So bá a ṣe ń gbé lọ nìyẹn. But nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà níbí báyìí, a mọ̀ ń pé nǹkan kan tí ó mọ̀ wà ní ọkàn wa ni pé, ah, ẹ̀yin ẹ̀ ń gégi, ẹ̀ ń ṣe èédú, ṣé ẹ̀yin ò gbọ́ nǹkan tí ìjọba ń sọ nípa ọ̀rọ̀ deforestation, tẹ́ ń gégi, tẹ́ ń fi ṣe èédú, bó pẹ́ bóyá ó ṣeé ṣe kí wọ́n bá ní iṣẹ́ yẹn. Àwa gẹ́gẹ́ bíi pé a lè dúró, a ti ń gbọ́ òfé yẹn díẹ̀díẹ̀. Kí ni nǹkan tí a lè ṣe? Bí wọ́n bá ní àmàlà tán, a yà sídìí ẹ̀bà tí yóò dẹ̀ ní mú ebi pa wá. So ẹ rí i pé àwọn product míì tún wà ń bẹ̀ yẹn tó jẹ́ pé ẹ̀yìn àgbọn ni wọ́n. Coconut shell lolóyìnbó ń pè wọ́n, coconut shell. Tí a bá tiẹ̀ lè gé igi nígbó mọ́, coconut shell is a waste product. A bá ti yọ àgbọn inú ẹ̀, kò sí nǹkan kan tá a fi ń ṣe. Òun ni àwa ń sọ di èédú padà báyìí. Tí a bá sun coconut shell yẹn, à á form èédú nínú ẹ̀, à tún wá pọ́nlé, à tún wá ṣe briquette, à mold ẹ̀, à ṣe bí blocks. A ní gbé lọ ní raw báyẹn. Lágbára Ọlọ́run, Ọlọ́run fún wa láàyè, à rí díẹ̀ nínú ẹ̀ níbí báyìí lágbára Ọlọ́run lénìí. Tá a bá wá ṣe tán, àwa package ẹ̀. Tá a bá package ẹ̀, à tù sí wọn nílẹ̀ òkè òkun. Kí ni àwọn fi ń ṣe níbi tí wọ́n wà yẹn? Ògbé ìbéèrè yẹn yóò tún wà nínú ọkàn wa. Nígbà tí àwa wà láyé, bá a ṣe jọmọdé sáwọn bàbá wa tó yìí, a sì gbọ́njú bá belief kan, ìgbàgbọ́ kan tí àwọn ìyá wa ní níjọ́un.
Tí wọ́n ní pé ọbẹ̀ tá a bá fi ìsásùn tá a bá fi sè, wọ́n ní belief yẹn pé ó dùn jù pé káwọn fi pot káwọn fi ṣe lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èédú tí àwọn Arab ní Gulf area tí wọ́n bá fi èédú ṣe, wọ́n believe pé ó dùn, ẹ̀ẹ́dẹ̀ lè gbà lára wọn, ó dùn ju gas lọ. Gbogbo nǹkan wọn tí wọ́n ń ṣe níbẹ̀ yẹn, wọ́n believe ní orí èédú láti fi ṣe. Ẹja ni o, oúnjẹ ni, grills. Tí wọ́n bá fẹ́ lọ fún safari, safari yẹn, ẹ lè rìn láti bíbá yìí dé bí ìlú Ìbàdàn tó yẹ pé funfun lẹ́lẹ́ ní safari ẹ̀ desert níbẹ̀. Àwọn dẹ̀ máa ń pọ́n kéèyàn ó lọ ṣe holiday, wọ́n máa ń pọ́n lé, ìyẹn ní tourist. Tí kọ̀ọ̀kan wọn bá ti ń lọ, tó bá ti gbé mọ́tò wọn tán, kó ẹrù wọn àti family wọn dání, wọ́n fà báàgì méjì charcoal dání. Kí ni wọ́n fẹ́ fi charcoal yẹn ṣe? Kò sẹ́ni tí ó dáná fún wọn lọ́hùn. Àwọn ẹja tí wọ́n bá gbé dání, chicken tí wọ́n bá gbé dání, àwọn ni wọ́n grill ẹ̀ fúnra wọn. Ní ẹnu kan, bí ọ̀rọ̀ epo tí à ń rà ní Nàìjíríà lénìí bó ṣe jẹ́, kí ni ọ̀rọ̀ epo tí mò ń sọ? Ẹni tó lówó nù wa yóò ra epo, ẹni tí ò lówó yóò drop owó sórí epo. I pass my neighbor, òun náà ra gallon kan, yóò fà dání lọ lé. Gbogbo wa là ń drop owó sí petroleum industries. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ èédú ṣe rí nílé àwọn ará. O kéré o, olówó o, o wà ní middle class o, wàá drop owó sórí èédú, torí tó o bá gbé, tó o bá fi dáná, wàá fi warm ilé. Ní tí òtútù bá wà ní Europe náà, wọ́n á lè afford láti lo electricity láti fi warm inú ilé wọn. Kí òtútù ó má bàa pa wọ́n, wọ́n á lo èédú yìí, wọ́n á fi ṣe house warming. Ó pọ̀ rẹpẹtẹ, mi ò ní gbà lásìkò ni. Èyí tí àwa ṣe research lé lórí nìyẹn. Gbogbo àwọn tó ń ta èédú tẹ̀ ń rí, àwọn ò mọ nǹkan tí wọ́n fi ń ṣe. Làwa breakdown yẹn, ìyẹn làwa ṣe research lé lórí pé ọ̀nà owó láti gbé gbà. Làwa bẹ̀rẹ̀ pẹ̀lú Inshallah Investment, and we are now asking people, this project involves a lot of money. This money, not that probably you cannot source for it, but if we source for it from the bank or finance house, we might probably not get answer as at the time you wanted to start this business. Ṣe pé tí a bá ní agbára láti fi ṣe ń gbà yẹn ni wọ́n ní delay is dangerous. Tẹ́ ẹ bá pẹ́, ẹ lè má lè rí ṣe. Òun ló bí Inshallah Investment Limited. A fẹ́ jẹ gbogbo èrè yìí. Tí ẹ bá mú owó yín wá, tá a bá fi ṣe business yìí, n tá a bá rí bẹ́ẹ̀, àjọpín. Bá a bá lọ sí báǹkì gbà míì, gbogbo àtowó, àtọjú owó, àtèrè owó, gbogbo ẹ̀ ní ó ní ẹ̀kọ́ wá. Òun la ṣe bẹ̀rẹ̀. Àwọn tọ́lọ́run fún ní ẹ̀mí ìgbàgbọ́ láti believe nínú nǹkan tá à ń ṣe, èyí tí ó mú 10,000, èyí tí ó mú 20,000 wá, kò ní Inshallah ṣe bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀. So Peaceful Peace, àwọn ó wàá mú owó yìí kó tó nípa adé báyìí àti operate káàkiri. Àwọn ó wàá mú owó yìí tí Inshallah ò bá gbà, àwọn á dà sórí field, wọn á fi ṣiṣẹ́. Nígbà táwọn bá fi ṣiṣẹ́ tán, owó tí wọ́n bá gbà padà láti bẹ̀, ẹ má gbàgbé pé àwọn kan ló yá owó lọ́wọ́ àwọn kan. Tí wọ́n bá ta ọjà wọn, wọ́n á kó owó yẹn, wọ́n á san owó tẹ́yà àwọn yá fún Inshallah. Inshallah ó dá owó padà fún àwọn investors ẹ̀. Àwọn tún request again fún another money, wọ́n tún bẹ̀rẹ̀ process. Ẹlẹ́ẹ̀kẹta ní Dar Salam ní ilẹ̀ Dubai, ẹ̀ lè operate company easily ìbáyé ṣe Nàìjíríà. Ẹnìkan lè jí bíbáyé ṣe kan ní pé yóò kàn kọ lórí table tó wà yẹn, yóò kàn kọ ìwé name báyìí báyìí, ó kàn search, tí orúkọ yẹn ò bá ti exist, ìjọ kẹta, ìjọ kẹrin, company name ẹ̀ ó ti dé bá. Tí àwọn bá fẹ́ open company, except especially tó pé you are from some part of the country ní Nàìjíríà tó wà níbi blacklist wọn, ó dàgbà tí àwọn bá fẹ́ gbé odidi orí adìẹ tó fẹ́ gbé wọnú abẹ́rẹ́ ni tó difficult dé. But Ọlọ́run fún wa ṣe. Kí tẹ̀ ló fà á ni pé nígbà tá a bá gbé ọjà wa lọ sí ìlú yẹn, ẹ wo rí miles tí ó fò lórí omi, orí omi ni ó gbà kọjá. Tẹ́ ẹ bá dọ̀hún yẹn, tí wọ́n bá ti fẹ́ rà á, ọ̀nà tí wọ́n máa fi dẹ ìmọ́lẹ̀ ni wọ́n máa wá, torí òwò lélẹ́yìí. Tẹ́ ẹ bá dẹ̀ tà á, ẹ lè gbé padà wálé. Ẹ̀ẹ́n, ṣé báyẹn ni tó wáyé pé once we bring our this thing in, we must sell it. We now say, okay, kí ló dé àtẹ̀wékú open warehouse? Ẹbẹ̀ tó bá gbé ọjà lọ ọjà tó jẹ́ kó di dandan pé kó òun ó tà á, òun ló lè lose owó. Nígbà tí n bá tà á, ẹ̀yin lẹ́ wàá bá mi nínú warehouse mi, ẹ wàá rà. Ẹ̀tọ́ wáyé pé ẹ ti mọ̀ pé ilé ti dé láti Nàìjíríà, kò kú lè lọ, kò dẹ̀ lè gbé ẹrú ẹ̀ padà.
Wọ́n bá sọ pé tó yẹ kó jẹ́ ₦10, wọ́n á fi ₦5 lọ yín. Tẹ́ ẹ̀ bá mọ̀ ṣe, wọ́n lè fi ₦3, wọ́n lè fi lọ yín. Ẹ̀ ṣe báyẹn ni àwọn bá ṣe ní pé tọ̀ ẹ̀jẹ̀ àwọn open warehouse wa bàtà àbákúta ẹ̀yin dẹ̀ nídìí ẹ̀. Bá a bá ṣe ń gbé lọ, àwa ń já sí warehouse wa, but a lè lo orúkọ company yìí níbẹ̀ yẹn. Process tí wọ́n yàtọ̀ pátápátá. Ìyẹn ló bí another name, Dar Salam. Dar Salam General Trading, òun á gba ọjà lọ́wọ́ Peaceful Peace yìí, wọ́n á dẹ̀ tà, wọ́n á dá owó padà fún Peaceful Peace. Peaceful Peace tó wà lórí field tó gbé ọjà yẹn á dá owó padà fún Inshallah. Inshallah kan wà ní field to source for money, Peaceful Peace to use the money and generate money, Dar Salam to collect the product, sell in the Gulf area and return the money. Mo rò pé ọ̀rọ̀ mi clear díẹ̀ bí n tó bí company mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ nìyẹn. Wọ́n á sàlám kò dúpẹ́, ẹ ṣeun gan.
A dá ọpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ kójú òní sojú wa òun la dúpẹ́. A dúpẹ́ fún Alhaji Hakeem àbí Abdulhakeem. Ọlọ́run wọ́n lọ́ba tó mọ̀ wọ́n, tó mọ̀ wọ́n, a fà wọ́n lé ọlọ́wọ́, á gbé wọn ṣubú o.
Amina.
Má jò lé ara ọjà wọn.
Àmín.
Má jò lé ẹ̀mí ọjà wọn.
Amina.
Wọ́n lọ́ba tó ní ìṣọ́ lọ́dọ̀ tó fi ṣọ́ ẹ̀dá, Ọlọ́run bá fi sọ rẹ̀ sọ. Dúkìá náà tí wọ́n gbé kalẹ̀, Ọlọ́run má jẹ́ ó tán.
Amina.
Àwọn òṣìṣẹ́ tí òṣìṣẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má pa àwọn náà láàyè.
Allahumma amin.
Ọlọ́run lọ́lá ọjọ́ òní tí ò sí irú rẹ̀ mọ́ tuntun dẹ̀ mí àfi bẹ̀rù Ọlọ́run ọba àwọn àti àwọn ẹ̀mẹ̀wà wọn, pàápàá jùlọ Alhaji Hasan tí wọ́n gbọ́n sí okùnfà wọn délùú yìí, Ọlọ́run má jẹ́ wọn tán o.
Allahumma amin. Allahumma.
Ó wá kárí gbogbo wọn bẹ́ẹ̀ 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 dídọ́lá jẹ alárùn Alhaji Adésopé wọ́n lọ́mọ yìí ò ká wọn tí wọ́n jẹ́ ògo fún ìlú sẹ́yìn, Ọlọ́run má jẹ́ kí wọ́n tán.
Amina.
Agboolé ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Allahumma amin.
Ibi tẹ́nì kọ̀ọ̀kan wọn ti jáde, Ọlọ́run má dàrú.
Amina.
Àwa fi àsìkò yìí kí kábíyèsí Àsẹ́yìn tilẹ̀ sẹ́yìn.
Bàbá nìyẹn. Kábíyèsí o.
Adékúnlé Salaudeen Olókun ibi ajínigbẹ̀sẹ̀ wà tí wọ́n rán wa wá sí bí ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá fi sí wọn lọ́wọ́.
Allahumma amin.
Ọba tí gbàdúrà ẹ̀dá kó bá gbàdúrà wọn.
Allahumma amin.
Àdúrà wọn lórí Ìsẹ́yìn ni pé kó dàgbà, Ọlọ́run sì mú wá sí ìmúṣẹ. Ara dídàgbà náà níbi tá a wà lẹ́nu yìí. Ọlọ́run, àdúrà wọn náà, Ọlọ́run yóò máa gbà sí.
Àmín.
Kó wá bá wa lọ́ra ẹ̀mí wọn.
Allahumma amin.
Kó má pa wọn ní kékeré o.
Allahumma amin.
Kó wá rí bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ẹ má bínú pé màá ṣàdúrà yẹn púpọ̀. Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim.
Ya tẹ́wà dúrà.
Allahumma lakal hamdu.
Àmín.
Tibul afwa.
Àmín.
Fa'fu anna.
Àmín.
Allahumma lakal hamdu.
Allahumma àmín.
Tibul afwa.
Àmín.
Fa'fu anna.
Àmín.
Allahumma lakal hamdu.
Allahumma àmín.
Tibul afwa.
Àmín.
Fa'fu anna.
Àmín.
Inna anzalnahu fi laylatil qadr.
Àmín.
Wa ma adraka ma laylatul qadr.
Àmín.
Laylatul qadri khayrun minash shahr.
Àmín.
Tanazzalul malaikatu wa ruhu fiha.
Àmín.
Bi'izni rabbihim min kulli amri.
Àmín.
Salamun hiya hatta matla'il fajr.
Allahumma àmín.
Bismillahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر.
Kábíyèsí wa rán wa sí àwọn òṣìṣẹ́ bí. Wọ́n ní ká jẹ́ kó yé yín pé ibi kan lẹ̀dá tí máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ má pẹ̀rẹ̀ wá. Àwọn ọlọ́kọ̀ á kọ́ bẹ̀rẹ̀ lórí kọ̀ńdọ́tọ̀. Tó bá wọ Ọlọ́run yóò sọ wá di dráìvà. Láti dráìvà á di owner. Tó gbowó rẹ̀ yọ kan ọ̀rọ̀ méjì. Nínú wa ọ̀pọ̀ míì wà tó ti dibẹ̀ di dílà. Grade by grade ni. Àdúrà tí bàbá ṣe nílé iṣẹ́ Alhaji Hasan, tọ́lọ́hun jẹ́ kí ilé iṣẹ́ náà máa gbòòrò sí gbogbo àwọn. Ilé iṣẹ́ inú ò ní pa yín.
Allahumma àmín.
Wọ́n lẹ́yìn òṣìṣẹ́ ẹbẹ̀, ẹ má jẹ́ jolóhun lọ.
Àgbọ́yé.
Ẹ má jẹ́ jolóhùn lọ o. Ọlọ́run tó sọ àwọn dókè yóò sún ẹ̀yin náà dókè. Ẹ jẹ́ ká gbà pé wọ́n bá wọn tí wọ́n bá ń fún àlùbáríkà wọ̀. Ọlọ́run ò ní lé wọn kó lu yìí. Ọlọ́run ó jẹ́ kí wọ́n túbọ̀ máa gbòòrò sí i. Ọlá àwọn ẹni Ọlọ́run. Oore tẹ́nì kọ̀ọ̀kan yín náà bá wà ń rí bẹ́ẹ̀, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wọn. Ọlọ́run ó jẹ́ kí tìyín ní òkú. Gbogbo àwọn ọkọ̀ yà wá fà wọ́n lé Ọlọ́run lọ. Ànẹ́bí inú àlọ́ kọ́kọ́ wa. Ọlọ́run tó mú gúnlẹ̀ sí ibi béèrè. Gbogbo ọjọ́ táwọn dúkìá yìí bá ń kọjá lọ, tí wọ́n máa sí nínú wọn, Ọlọ́run jẹ́ wọ́n máa gúnlẹ̀ sí ibi béèrè. Ọlọ́run máa jẹ́ wọ́n já àwọn ọlọ́dúnrún ńlá ìlà ìlọ́lọ́ ọlá bísímẹ́lá ìlà ìlà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ní àtìlẹ́yìn.
Bàbá ní orúkọ Ọlọ́run àti àtìlẹ́yìn
bàbá wa kábíyèsí Asẹ́yìn tilẹ̀.
Bàbá wa kábíyèsí Asẹ́yìn tilẹ̀ Ìsẹ́yìn.
A sí iléeṣẹ́ ilé.
Wọ́n ní bàbá sí iléeṣẹ́ ilé ní.
Pẹ̀lú òkú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run kọ́lọ́run má jẹ́ kó bàjẹ́.
Ọlọ́run jẹ́ ó máa gbòòrò sí i.
Wọ́n ní kí iléeṣẹ́ náà kó máa gbòòrò sí.
Ọlọ́run má jẹ́ iléeṣẹ́ yìí ó parun.
Wọ́n ní kí Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà parun.
Ọlá àwọn èèyàn Ọlọ́run.
Lọ́yà àwọn èèyàn Ọlọ́run bá.
Ọlá bísímíláì náà tẹ̀lé.
Bàbá yọ́lá bísímìláhì náà tẹ̀lé. Tó bísímìláhì Allah. Allah akbar. Jazakallahu khairan. Jazakallahu khairan. Akí àwọn bàbá. Kí Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́. Kí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn.